Ayérayé, mo ní o kú iṣẹ́. Bàbá kú iṣẹ́ rẹ o bàbá. Alágbára gíga, adàgbàmọ́ tẹ̀pá, adàgbàmọ́ pàrọ̀ òye, asọ̀rọ̀mọ́ tàsé. Ọba tí ń gbé nínú àwọn ọ̀run. Mo ní o kú iṣẹ́ rẹ o bàbá. Gbanigbani tí a ń sáyà. Ọ̀rọ̀ mọ̀ níṣẹ́ fàyà tí ọkùnrin ogun. Mo ní o kú iṣẹ́ rẹ o bàbá. Àpáta ayérayé o bàbá. Ó mọ̀ kú iṣẹ́ rẹ o bàbá. Lórí ayé mi o kú iṣẹ́. Lórí iṣẹ́ mi o kú iṣẹ́. Lórí gbogbo ìdáwọ́lé mi pátápátá o kú iṣẹ́. Mo ní o kú iṣẹ́. Mọ̀mọ́ dáwọ́ dúró tá a mọ́ bá ṣẹ́ rẹ lọ. Ọlọ́run nínú àwọn ọ̀run. Bàbá kú iṣẹ́ rẹ o bàbá. O kú iṣẹ́, o kú iṣẹ́, o kú iṣẹ́. Bàbá kú iṣẹ́ rẹ o bàbá. Bẹ́ẹ̀ ni bàbá ẹ mọ̀ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́ takuntakun lórí ayé tèmi nítorí èmi ò ní bàbá méjì. Àfi ẹ̀yin nìkan náà ni mo gbójúlé, ẹ̀yin nìkan náà ni mo fi ẹ̀yìn tì tí mo fi ń ṣe kíni, tí mo fi ń ṣakọ, tí mo fi ń yọ fada. Gbogbo ẹ̀yin tèmi létí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní ta lẹ̀yin gbójúlé. Ta láláfẹ̀yìntì tiyín? Kí lẹ ń rí tínú yín fi ń dùn tí ẹ fi ń yan fanda? Èmi gbójúlé Elédùmarè, ẹ jẹ́ á jọ gbójúlé ká jọ máa wojú ẹ̀ nítorí pé òun nìkan náà ni olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ tiwa. Ẹ jẹ́ kí n máa fi iyún náà kí n máa fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ó kọ́ mọ̀. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé báyìí, èmi àti àwọn àlejò mi náà lájọ máa ń dé. Tá sì tún jọ jíròrò lóore ní ilẹ̀ òkun. Ẹ̀yin gan pàápàá, ẹ sì tún kọ́ ẹ̀kọ́ tó pọ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n tó bá tó àsìkò ẹ mọ̀ rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo kó wá fún wa láàárọ̀ yìí ní tàjọ máa jíròrò lé lórí. Ó ní mo pe àkórí ẹ̀ ní jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà. Àwọn wo gan là ń pè lọ́mọ ọ̀dọ̀ àgbà? Nítorí ìwọ ti bẹ̀rẹ̀ sí ní bèèrè irú ìbéèrè òun lọ́wọ́ mi. Wípé ta lọmọ ọ̀dọ̀ àgbà gan? À! Ọmọ ọ̀dọ̀ àgbà, àwọn tó ń gbọ́n nú tí wọ́n sì tún gbọ́n ta ni. Àwọn là ń pè lọ́mọ ọ̀dọ̀ àgbà. Ó sì ṣe dandan, ó ṣe pàtàkì fún ọ kí ìwọ tìkára rẹ kó jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà. Tó o bá fẹ́ kó ayé yìí já, tó o bá fẹ́ mọ bí wọ́n ṣe ń rìn, ó sì kọ́kọ́ sọra rẹ dọmọ ọ̀dọ̀ àgbà náà. Ò ní ṣáwó. Nítorí pé o ó mọ ibi tó o ti lè jẹun yàtọ̀ sí ibi tó o ti lè jẹun. Kì í ṣe gbogbo ibi lèèyàn ti lè jẹun. Àwọn ibi kan wà bó bá fóúnjẹ lọ̀ ọ́. À! Ó pe ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé má. Mo ti wá òkè. À, máa wá lọ́la. Ó ya tètè ya gbọ̀nró rẹ tútútú. Eléyìí tí ń túmọ̀ sí pé o mọ ibi tó o ti lè tú yẹ̀rì ètè yàtọ̀ sí ibi tó o ti lè tú yẹ̀rì ètè. Ó mọ bí a ti ń sọ̀rọ̀. Ó mọ bí a ti ń dákẹ́. Ó gbọ́n nú, ó gbọ́n ta. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé ọ̀rọ̀ kínkín báyìí ó sì ti kó bá wa. Ó ti kó bá wa lọ́dọ̀ àwọn tí wọ́n fẹ́ ṣe wá lóore. Ó ti kó bá wa lọ́dọ̀ àwọn tí wọ́n fẹ́ tì wá sókè. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ ọ̀rọ̀ kínkín báyìí ó sì gbé wọn jókòó síbi àga ọlá. Ṣùgbọ́n bó bá jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà tó dàgbà síkùn, tó kéré lójú, ó mọ bí a ti ń sọ̀rọ̀, ó mọ bí a ti ń gbẹ́nu dákẹ́. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí mo mú sẹ́nu lóore ní òun náà ni pé ẹ jẹ́ ká jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà. Ká gbọ́n féféfé bí ejò, ká sì níwà tútù bí àdàbà. Bí àwọn bàbá mi bọ́n ṣe sọ́nù. Ètò ìjíròrò òwúrọ̀ ṣì ń tẹ̀síwájú lórí Kaftan Television Yorùbá tiyín. Ṣùgbọ́n ẹ jẹ́ ń dé òkè lọ́hùn kí n fi jó gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó nítorí ẹni ọlá, ẹni iyì, ẹni ẹ̀yẹ náà ni àwọn eléyìí. Tí a bá fi padà dé ẹ̀, á wá kàn sí àgbàmì ètò Ní pẹrẹu. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ́ Dídí Ìfẹ́ Aláṣàkẹ́ tìyín gangan tí ò ṣe wọ̀tí, tí ò kọ́ mọ́, ọmọ ẹyọ kan bíi 1 million. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ ò, àlejò mi tí mo lè fi jó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí àga, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà níbí. Ìyàwó, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olótùú.
Ẹ rọra mà.
Ẹ káàárọ̀.
Ṣe dáadáa lẹ dé?
Àdúpẹ́ o.
Gbogbo ilé ńkọ́? Ojú yín ń sọ̀rọ̀. Àwọn ọmọ, àwọn daddy wọ́n ń gbìyànjú.
Ẹ ṣé gan ni. Ọlá Ọlọ́run là ń jẹ.
Olúwa ṣeun. Ẹ ti rí ojú àlejò mi, ẹ sì rí pé wọ́n rẹ́rìn músẹ́, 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 músẹ́. Ìyàwó, ẹ jẹ́ ń ṣe báyìí. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé. Ká ṣe ní kọ́mọ kóbó.
Èmi náà ni Ìyáàfin Olúwayọ̀mí Aya Fọláṣẹlé.
Ìyáàfin Olúwayọ̀mí Aya Fọláṣílé.
Fọláṣẹlé.
Ẹ wọn, àwọn ní àlejò wa lórí ètò lóòrè ní. A sì máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́nu wọn. Ẹ̀yin ṣàṣe kíní kan fún èmi. Ẹ rọra wá nǹkan fìdílé kẹ́ fẹ̀yìntì. Ká jọ jẹ ìgbádùn ètò tèmi kó dùn kó lárinrin. Ìyá wa, ẹ jẹ́ ń ṣe báyìí. Àwọn iṣẹ́ wo gangan lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé bí obìnrin, a total woman, iṣẹ́ yẹn pọ̀ díẹ̀. Ṣùgbọ́n màá focus ẹ̀ lórí mẹ́rin.
Mẹ́rin péré.
Ẹ jẹ́ kí n mú lórí Career.
Four woman.
Èmi jẹ́ travel consultant. A máa ń ran àwọn èèyàn lọ́wọ́ láti lọ sí, we make travel happen.
Travel consultant. Oh, travel, travel, okay.
Iṣẹ́ tí wà nìyẹn. Ibikíbi tí ẹ fẹ́ lọ ní gbogbo àgbáyé, kò limit sí Nàìjíríà nìkan. Ẹ fẹ́ lọ sí America ní, sí Canada ní, sí Singapore ní, sí Bombay, sí Dubai, ẹ fẹ́ lọ sinmi. Ẹ̀hẹn, tí nǹkan tí a máa ń ṣe nìyẹn. À ń ṣètò ìrìnàjò, pàápàá lọ sí Jerusalem, lọ sí Hajj, lóríṣiríṣi ọ̀nà, lọ́nà tó rọrùn. Kẹ má bọ́ sọ́wọ́ àwọn alágbèédá.
Àwọn alágbèédá.
Ẹ̀hẹn, kẹ a máa fún yín ní advice. Báyìí ló ṣe yẹ kí ẹ ṣe o, bóyá nípa ìwé ìrìnnà yín ni o, ní ti visa, ní ti passport, everything. A máa plan trip yín. Ìyẹn ni lórí career and nípa oore ọ̀fẹ́ Ọlọ́run over a decade tí mo ti ń ṣe iṣẹ́ yìí.
20 ọdún, ah, over a decade, 10 years.
Díẹ̀, bẹ́ẹ̀ ni, Bí ó lọ bí 14, 15 years. A bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Then nípa ti iṣẹ́ ìránṣẹ́ èèyàn, oh, I'm a musician. Orin lèmi máa ń kọ. Olórin ni mí, tẹ́ bá ti gbọ́, ẹ ti rí àwọn CD, cassette kan, èkejì, ìkẹta nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Gẹ̀ngẹ̀un.
Then mo tún jẹ́ ẹni tó máa, a speaker.
Olúwa ṣeun.
Máa ń sọ̀rọ̀, a motivational speaker.
Motivational speaker.
We talk to people and mo major lórí marriage.
Ah.
So everything that has to make us happy gẹ́gẹ́ bí obìnrin.
Mo sì fẹ́ béèrè ni.
Ẹ mọ̀ pé nǹkan tó Ọlọ́run fẹ́ fún wa, kò sí nǹkan tó dàbí kóbìnrin bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹni bá ti rí, á ti mọ̀ pé ọkọ yín ṣiṣẹ́.
Kábíyèsí o.
Ìfọkànbalẹ̀ wà, àlàáfíà wà. Ẹ̀hẹn,
Ẹ mọ́ blush. Ẹ mọ́ blush o. Ah.
So èmi náà fẹ́ dàbí irú yín tí n bá dàgbà.
Ẹ sì ní panudé ìyá. Kí ló dé ẹ̀yin ọmọ Nàìjíríà? Ẹ̀yin ará ayé mọ̀ ń ṣe báyìí. Ẹ̀yin tí mo sì fẹ́ sọ pé I want to be like you o when I grow up.
Ẹ jẹ́ ká sọ tọ́lọ́run bá ṣe wá lóore, èmi náà fẹ́, èmi náà fẹ́ dàbí yín.
Bí àwọn eléèbó bọ́n ṣe sọnù.
So
Ah, ó dáa.
a dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yes ma.
Yeah.
Àwọn èwo ló tún kù? Ṣé ká ṣe ká mọ̀ Ah, ẹ tún ṣòwò.
Mo tún jẹ́ oníṣòwò. I love business. Yeah.
Ẹ̀yin nìkan tán. Ẹ̀ ń ṣe travel agency.
Anything good. Ṣé ẹ sì mọ̀, mo sọ fún yín pé total woman.
Ẹ̀ ń kọrin, ẹ̀ ń ṣe motivational speaker.
Ẹ lè afford láti useless. And tọ́lọ́run bá dẹ̀ ti endow èèyàn. Ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé à ń pè lábínibí.
Bẹ́ẹ̀ ni o.
Naturally, orin yẹn èmi bá ń lé ni. A bí mi sínú orin ni. So then pé nípa ti motivational speaking, naturally, when God gives you, tó bá ti fún èèyàn ní iṣẹ́ ìránṣẹ́ yẹn, ẹ lè láti kékeré, láti ilé ìwé.
Natural ni. Ṣé ó ní orúkọ kan tí àwọn èèyàn máa ń pè yín nínú iṣẹ́ tí orin? Bóyá ní orin kankan tí gbogbo àwọn èèyàn máa ń pè, bóyá Fọláṣadé Praise ni àbí Michael Fọláṣadé ni o.
Nítorí Yomi Fọláṣẹlé is my stage name. Èmi is Praise Majesty.
His Praise Majesty.
Yeah.
Ó dáa, a máa sọ̀rọ̀ tó pọ̀ lénìí, lénìí.
Okay.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ní apá ibi tí ẹ sọ pé ẹ̀yin o travel agency.
Okay.
Báwo lẹ ṣe bá ara yín nídi iṣẹ́ à ń travel káàkiri?
Ìbéèrè ńlá nìyẹn. Actually, mi ò lọ kọ́ yẹn nílé ìwé. Business admin ni mo ṣe.
Ah, èyí tí ó ti hàn.
You know, business admin, kí èèyàn lọ BSc in business admin. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá fẹ́ darí èèyàn, kò ní ṣe pẹ̀lú kí la kà nílé ìwé.
So mo kàn develop interest àti ó ní ìyá wa kan tó jẹ́ pé Ọlọ́run ó darí mi sọ́nà wọn. That's what she does. So and nínú business wọn yẹn, nǹkan tó wọ́n ti ń ṣe láti bí 30 ọdún ni. So nígbà tí mo dẹ̀ wá síbẹ̀, I make a difference. So báwo pọ́ mọ eléyìí tí ò lọ kọ́ kíní báyìí báyìí, so I need to go for àwọn oríṣiríṣi training. Torí ó ní ìdánilẹ́kọ̀ọ́, èèyàn ní láti lọ fún training. You can't just jump into it.
Into it.
Iṣẹ́ tó ní training ni a lọ, a lè lọ sí London, Dubai fún àwọn ẹ̀kọ́ yẹn. So láti ìgbà yẹn, mo dẹ̀ ti ń, la ti ń ṣe iṣẹ́ yẹn. Àwọn náà dẹ̀ ti ń kọ́ àwọn ẹlòmíì tán tí ń wá, tàdé gradually láti ọmọ tó ṣẹ̀ wọlé títí dé supervisor, títí dé ọ̀gá, dé GM.
Ó túmọ̀ sí pé iṣẹ́ à ń ṣe travelers kíní káàkiri, ó ní kíkọ́.
Ó ní kíkọ́ o. Ẹ kàn lè wọnú ẹ̀. Lénìí, ẹ máa rí oríṣiríṣi àwọn àkọlé káàkiri, àwọn èèyàn tó jẹ́ pé nǹkan tán kàn wà ń bẹ́ẹ̀, travel and tour, pé kán kàn gba yín bí commission tó wà nínú ẹ̀.
Nípa travel and tour. Wọ́n gbé ojú bọ ẹ, àwọn òṣèré orí ìtàgé sí.
Ẹ wò, tán bá, wọ́n lè náà wọ́n fẹ́ gbé yín lọ ní oríṣiríṣi síbẹ̀. So oríṣiríṣi là ń rí lénìí. Ṣùgbọ́n ó ní ẹ̀kọ́. Ó ní èèyàn ní láti lọ fún training ẹ̀. So when you are well trained, you become a professional. Ẹ kàn ní jẹ́ tout. A ní tout nídìí iṣẹ́ yẹn. Ẹ bá ti dé airport, ẹ kàn rán àwọn èèyàn. "Ah, mo fẹ́ ṣe báyìí báyìí," wọ́n á ta ticket fún yín. Lẹ́yìn kí ẹ dé iwájú airline nìkan sọ pé sorry, ẹ ní ticket.
Sorry, Kábíyèsí Ọlọ́run.
So ṣé ẹ mọ irú nǹkan, irú àdánù tí yẹn máa jẹ́ fún mi. So a máa advice àwọn èèyàn, ẹ deal pẹ̀lú professionals. So these are people, wọ́n máa, we help you to manage your cost, your budget, gbogbo nǹkan tí ẹ fẹ́ ná. Pé lọ́nà tó máa rọrùn. Kí ló dé tí ẹ fẹ́ waste owó? Ẹ ṣe ṣe báyìí, ẹ ṣe lọ báyìí. Advice tó yẹ kí ẹ ṣe, bóyá ẹ fẹ́ lọ gba visa ni. A sọ nǹkan tó yẹ, this is how to say it, this is how to go. Ẹlòmíì á kàn tí ẹ jálù. Wọ́n kàn dé bẹ́ẹ̀, "Ah, sorry, ó ti ṣe lẹ́ẹ̀mẹta wọn fún. Kí ló dé tán fún yín?" Téèyàn ò bá ní ìdánilẹ́kọ̀ọ́, tí ò ní ìtọ́ni. So gbogbo nǹkan tó lè fà á nìyẹn.
Bẹ́ẹ̀ni, tí ò ní ìdánilẹ́kọ̀ọ́.
Tí ò mọ nǹkan tó yẹ kó ṣe, nǹkan tó yẹ kó sọ, nǹkan tó yẹ kó, so ó possible. So that's why tó yẹ pé téèyàn bá ti ní ẹ̀kọ́ lórí ẹ̀, ó dáa kéèyàn tọ àwọn tó nímọ̀ nípa iṣẹ́ yẹn.
Possible. Àwọn tó nímọ̀ lọ. Ọ̀rọ̀ rẹ gbogbo ẹ̀yin tẹ̀ wá lé, gbogbo nǹkan kíkan tí èèyàn bá ń ṣe, èmi ti sọ fún wa wípé a máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀ léni. Kò ń ṣe nídìí iṣẹ́ yìí nìkan. Gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe pátápátá, ó ṣe pàtàkì kí èèyàn ní ìmọ̀ lórí ẹ̀, kí èèyàn bá máa lọ bọ́ sí
Bọ́ sọ́wọ́.
Ó máa lọ bọ́ há. Bí ìyá wa ṣe sọ wípé wọ́n á kàn dórí gántà ni, wọ́n á dẹ̀ ní sorry.
Ènìyàn fẹ́ dákú.
Sorry.
You have no ticket.
Á dàbí ìgbà tí bóyá Ọ̀yọ́ fẹ́ wọ ọ̀run rere.
Ifá bí ìgbà tára bá sán ni.
Bàbá sọ pé sorry, I don't know you.
Èmi kò mọ̀ rí.
Pé ẹ́ inú iná ni. Fire straight. Ó dáa. Ọlọ́run àkókò máa ràn wá lọ́wọ́.
Àmín.
Ìyá wa, jẹ́ ń ṣe báyìí. Ọ̀rọ̀ pọ̀ tèmi pẹ̀lú yín fẹ́ sọ. Ṣùgbọ́n mo sì fẹ́ ká sáré dé òkè lọ́hùn ká fẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Ní lọ́wọ́lọ́wọ́ yìí, orin mi tó wà lókè, Hallelujah mi ni. Hallelujah la máa máa kọ.
Ṣó wà nínú fọ́nrán?
Ó wà ńbẹ̀. Hallelujah mi.
Tá bá ṣe máa padà dé báyìí, Hallelujah yẹn la máa gbé wọlé.
Gbogbo ọjọ́ la máa gbé wọlé.
Tẹ́ máa máa kọ, tẹ́ máa, a máa gbọ́ láti ẹnu tí yín.
Ó dà bẹ́ẹ̀. Orin tó ń kọ lọ́run táwa táyé máa bá wọn kọ ni.
A máa ti wò ó nínú fọ́nrán o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n a tún wá máa gbọ́ lẹ́nu tí yín. Ẹ̀yin ará ilé, àlejò mi ká lọ wo Hallelujah láti ọwọ́
Yomi Fọláṣẹlé.
Yomi Fọláṣadé. Ká fi ẹsẹ̀ rajó ńlé. Kí àlejò mi náà kàn sí mi díẹ̀, wọ́n ti ń ṣe àtúntò láti ìgbà tó ti dé. Tá a bá fi máa padà dé, a máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ tí a ń sọ. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lè ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti ìyá wa, Yomi Fọláṣẹlé. Orúkọ yín ó ṣe, èmi tẹ́ ṣe bí Afọláṣadé ni.
Bá wa. Kò common. Orúkọ Fọláṣẹlé, orúkọ tí ò common.
Fọláṣẹlé. Kò common.
Ṣé ẹ gbọ́ rí ni?
Ẹ sọ ìtumọ̀ Fọláṣẹlé.
Ìtumọ̀ ẹ̀, kéèyàn fi ọlá kó fi ṣe ilé. So k'Ọlọ́run kó gbé wa sínú ọlá, kó máa gbénú ọlá.
Kó máa gbénú ọlá. Ó dáa, ó dáa, ó dáa. Ìyá wa, mo ti ṣèlérí kan fún àwọn ará ilé kó tó di pa lọ sílé agbára lẹ́ẹ̀kan pé tá bá fi máa padà dé, orin Hallelujah yẹn àti ẹ fẹ́ gbọ́ láti ẹnu tiyín kẹ́ ẹ tó wá wọ, bẹ́ẹ̀ ṣe wọ inú iṣẹ́ olórin lórin ẹ̀mí lọ.
Hallelujah mi tìrẹ ni o, Olú. Hallelujah mi tìrẹ ni o. Hallelujah mi tìrẹ ni o, ọba tó ní gbogbo ọlá. Hallelujah mi tìrẹ ni o. Ìwọ ló tọ́ sí láti gba gbogbo ọlá. Ìwọ ló yẹ láti gbọpẹ́ mi. Hallelujah mi tìrẹ ni o. Ìbẹ̀rẹ̀ ni.
Wọ́n ní hallelujah mi
tìrẹ ni o, ọba tó lọ́lá. Hallelujah mi tìrẹ ni o. Ìwọ ló tọ́ sí láti gba gbogbo ọlá.
Hey! Bàbá mi.
Ìwọ ló yẹ, mo ní láti gbọpẹ́ mi.
Arágbá yàmúyàmú ọkùnrin.
Hallelujah mi tìrẹ ni o. Ẹ tún gbélé. Àwọn tọ̀run ń ké hallelujah sí.
Wọ́n ń ké, wọ́n ń ké.
Wọ́n ń sọ̀rọ̀ ògo rẹ̀. Òfurufú fi ṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ ń fọhùn agbára rẹ̀. Àgbààgbà 24 wọ́n ń ṣí adé wọn lélẹ̀. Wọ́n ń ké hallelujah sí. Hallelujah mi. Hallelujah mi. Ìrẹ ló tọ́ sí.
Ìrẹ ló tọ́ sí. Bàbá àgbàlagbà arúgbó ọjọ́.
Òun ló tọ́ sí. Kábíyèsí.
Ẹ ìyá wa, ẹ jẹ́ ká fi yẹn wọnú bẹ́ẹ̀ ṣe bára yín nídìí iṣẹ́ orin lọ. Irú orin wo lẹ máa ń kọ? Ṣé orin ẹ̀mí ni àbí gbogbo orin?
Orin tèmi gospel ni. Orin ẹ̀mí. Ṣẹ́rí bá hallelujah la gbé wọlé.
Ẹ̀mí. Ah,
Kò ń ṣe hip hop.
Mo ti gbọ́ hallelujah, ó yá hallelujah lókè lókè nísàlẹ̀.
A tún lè tán ẹsẹ̀ mo oríṣiríṣi. Àwọn ọmọ ti sìn, ọmọ mi á ní ó ní rapper ló mú kọ́kọ́ wò bá ń bolo ti fẹ́ rí tiẹ̀. Ṣùgbọ́n ṣe mo oríṣiríṣi ẹ̀bùn náà lọ́lọ́run and a dẹ̀ ní discourage wọn. Orin ẹ̀mí, gospel song.
Lẹ ń kọ.
Bẹ́ẹ̀ni.
Ó ti tó bí ọdún mélòó tẹ́ ti wà nídìí iṣẹ́ yẹn?
Ah, èmi náà ọmọ kékeré ni mí, bí
Tẹ́ ẹ mú professionally.
Láti gẹ́gẹ́ bí iṣẹ́ àti bí 15 years ago.
15 years ago.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ ti mú bí iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo ni àwo orin yín alákọ̀ọ́kọ́ bọ̀ ta?
Tálákọ̀ọ́kọ́ jáde bí 5 years ago.
Bí ọdún 5 sẹ́yìn.
Torí iṣẹ́ yẹn àkọ́kọ́ ṣe mọ̀ pé ọmọléèwé yunifásítì ká máa lọ ká lọ you play, you are invited, àkọrin bẹ́ẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So but èmi náà torí iṣẹ́ career travel mi, mi ráyè. So mo sọ fọ́lọ́run wá ní sùúrù ni o, so màá máa kọ́ lábẹ́lé.
Ọlọ́run ó ra ó ní sùúrù.
Ṣùgbọ́n ìgbà tọ́lọ́run wá sọ pé tó o bá mo bẹ̀bẹ̀ ni, bàbá máa ṣe tiẹ̀.
Dákun, máa ṣe tiẹ̀.
So nígbà yẹn ni ló jáde ní 5 years ago yẹn. Ìyẹn mo pè ní The Mighty God.
The Mighty God ni ó ní bíi Track mélòó nínú?
Ní àkọlé tìyẹn. Ó ní márùn-ún.
Track bíi márùn-ún.
Ló wà nínú ẹ̀.
Ṣé ẹ mọ àwọn àkórí inú ẹ̀?
Ah, mi ì lè gbàgbé.
Ó yá, ení.
Mighty God one. Ìkejì, mo mọ̀ pé ó ní medley nínú. Ìkẹta náà, ó kọ Àràǹbádá.
Àràǹbádá.
F'Olódùmarè, then Gba ayé mi. Because then pé Olúwa, mo ti fi fún ẹ̀mí, so track yẹn mo ti Mo ti ready láti ṣiṣẹ́ yẹn.
Mo ti ready láti ṣiṣẹ́.
And, ah, ìkẹrin yẹn, màá fún yín ní ìkarùn ká tó lọ.
Ẹ fún wa ní kópẹ́ kópẹ́.
Ẹ mọ̀ pé yẹn five years.
Àwo mi ṣe tó ti ṣe àwo mi?
Mo ti ṣe ìkan náà ní 2 years ago.
lẹ́yìn
Then presently is a concert ni mo fẹ́ ṣe ní August yìí. So èyí tí mo ṣe òun ní Hallelujah mi yẹn.
Hallelujah mi.
Orin Hallelujah.
Ìyẹn náà ní track mélòó?
Ó ní márùn-ún.
Òun náà ní track mélòó? Márùn-ún.
Hallelujah mi, there is a praise medley. Ó dẹ̀ tún ní ẹ ò dìde. Ìmọ́lẹ̀ rẹ ti dé. Dìde, ìmọ́lẹ̀ rẹ dé. Ògo Olúwa yọ lára rẹ. No, so many people ló ti wà downcast. Ẹ kò tí ẹ ń ṣègbè ayé tá a wà ń sìn.
Bẹ́ẹ̀ ni o.
So orin tó múni lọ́kàn le pé dìde o.
Ayé bá mi. Ayé bá mi.
Oh, ìmọ́lẹ̀ yẹn ó ti dé. It is your time to shine.
Bá mi. Bá mi.
So ó tún ní olùtùnú. Olùtùnú ń sọ nípa tẹ̀mí mímọ́, iṣẹ́ ẹ̀, nǹkan tó ń ṣe fún wa, irú ìrìn àjò wa nílé ayé, nǹkan báyìí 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 báyìí.
Báyìí.
Ìyẹn ni ti olùtùnú wà lé lórí.
Ó dáa, a sì tún máa sọ̀rọ̀ nípa iṣẹ́ orin síwájú. Ṣùgbọ́n ẹ jẹ́ ń sọ pé ìdí iṣẹ́ travelling, travels and tour tẹ̀ ń ṣe, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé tó ti kà yín láyà?
Ok, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, mo ti rántí kan. Ó ní obìnrin òṣèré kan tó jẹ́ gbajúgbajà.
Gbajúgbajà.
Tí n bá dárúkọ ẹ̀ ń bí, gbogbo wa la máa mọ̀.
Gbogbo wa la mọ̀.
In fact, Eucharia Anunobi.
Ẹ mọ̀ Ah, ẹ tiẹ̀ dárúkọ wọn.
Mo tiẹ̀ ti gbé ẹ wọn, àwọn tiẹ̀ ò ní tètè, kò ní tètè yé wọn. Ẹ mọ bó ṣe máa ń ṣe action woman ni. So ó nígbà kan tó ra ticket lọ́dọ̀ agent kan. Agent yẹn wá rà lọ́wọ́ tiwa. Torí àwa tún jẹ́ bí agent to agent.
Agent.
So gbogbo náà tó pera ní sub agent, wọ́n á tún wá ra ticket lọ́dọ̀ wa.
Lọ́wọ́ yín.
So ẹni wá ra ticket fún wọn àtọmọ ẹ̀. Ó wá ṣe ticket yẹn, but kò, ó ní new law tó ṣẹlẹ̀ nígbà yẹn lórí British Airways tí wọ́n wá sọ fún. So kò lè bá wọn lọ, wọn ò gbé pẹ̀lú ọmọ. So ìbínú yẹn ló fi wá pé this ẹni tó ra ticket lọ́wọ́ ẹ̀, ìyẹn náà wá máa pa, òun náà níbi tóun lọ, náà bá jọ dé. Kíní kan, kíní kan, máa ṣe wàhálà fún ilé ni, you will pay me my money, you will do. Ẹ mọ bó ṣe ga tó tó. And iṣẹ́ mọ iṣẹ́ yìí, iṣẹ́ ẹ orí pípé ni.
Kábíyèsí.
I come to whoever you are. Èmi ti ṣe the right thing tó yẹ ká ṣe, ó sanwó, a fún ẹ ní ticket.
Bẹ́ẹ̀ni, a fún yín ní ticket.
Ẹni tó bá tẹjọ́ ń sọ̀rọ̀, òun ló yẹ kó béèrè kí ni visa tó ní, ṣe o ní transit, ṣé ò ní. So tí ò bá dẹ̀ béèrè, there will always be a solution táwa máa tún provide. Kò wá ṣe bí kéèyàn wá wá tó yẹ pé bí ìjà bí kinní ni. Mo ní, "Madam," ó ní, "Ẹ lọ, ẹ lọ, how long have you been in this business? This, this, this. Please, can you please calm down?
Ẹjọ́ bẹ̀rẹ̀.
Ẹ jókòó," bí ọ̀rọ̀ ọmọ yẹn wá, "Madam, calm down."
Be calming down. Mama, be
Kò bá calm down, ló ń pariwo, ló ń ṣe mí náà bá padà sórí ìjókòó bíi tí mo wà pé tó bá ti ready, a sọ̀rọ̀. In fact, woman yìí, ìgbà tó sún jẹ́, ó sunkún. "Madam, can you now attend to me?" Mo ní, "Madam, in fact, ọ̀gá mi tún try láti sọ pé rọ̀, kò sí wàhálà, wọ́n máa reschedule ẹ fún date báyìí, wàá dẹ̀ lọ gba transit yẹn," but torí pé ó fẹ́ show pé ẹ mọ̀ mí ni.
Celebrity.
Kíní yìí ò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀.
Also,
Ẹni tó bá ń ṣe irú iṣẹ́, èèyàn ní láti ní shock absorber. Oríṣiríṣi èèyàn lẹ máa bá pàdé. Àwọn tó ẹlòmíì gan tó pé ó fẹ́ gbá, tó fẹ́ gbá yín gan tẹ́ dúró. So Ọlọ́run really lò mí jọ́ yẹn. I was able to calm her down. Then láti lè wá solution sí nǹkan tó ń fẹ́ yẹn.
Tó ń fẹ́.
Later ló ṣe wá pé, ah, this, ilé ayé yìí ò ń ṣe gbìgbìgbì gbàgbàgbà.
Kò ṣe gìrìgìrì.
Then mo tún wá láǹfààní láti kẹ́kọ̀ọ́ kan lára obìnrin kan when I was learning nínú iṣẹ́ yẹn. Mo ṣe bí IT lọ́dọ̀ wọn. Ṣé rí obìnrin ó wà ní Marina. Àwọn Yíbò náà máa ń ra ticket lọ́dọ̀ ẹ̀. Aunty Laja, she's still very much alive. I give it to her. Kò sí bẹ́ẹ̀ ṣe lè tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè pọ̀ sí, kò sí nǹkan tẹ́ lè jẹ́. She will calm down. Bẹ́ẹ̀ ṣe jókòó yẹn, a máa sọ fún yín, ẹ lọ jókòó síbẹ̀ yẹn. So mo kọ́ ẹ̀kọ́ pé iṣẹ́ yìí, torí ẹni tí ò bá ṣọ́ra, ó lè la hypertension, ó lè ní BP.
Nígbà à ń ta ticket pé à ń travel out.
Lórí ó serious. Ó torí àwọn tá a tún bá deal, a ní association bí àwọn IATA, bí NANTA, bóyá ẹni kẹsàn 70 million lówó ẹ̀, tówó yẹn ò bá pé, ṣe mọ̀ pé lómi bí àwìn bí àwìn òun tọ́ lọ́rọ̀ wọn. So ẹlòmíì á gbé kàyà tó jẹ́ pé òun ló máa máa rò bówó yẹn ṣe máa pé, but tí èèyàn bá ti calculate, tó ti mọ nǹkan tó ń ṣe, you don't, èèyàn ní láti para ẹ̀ kíkú tó dé. So ó jẹ́ nǹkan tọ́lọ́run really kọ́ mi ní ẹ̀kọ́ láàárín àwọn ọdún yẹn. Tó jẹ́ pé ẹlòmíì gan máa wò mí pẹ̀lú tìyanu tìyanu pé ẹni yìí, ah, báwo ló ṣe ń ṣe?
Pé ẹni yìí Ló ṣe ń ṣe.
Báwo lẹ̀yin ṣe ń tí kinní? So ọgbọ́n Ọlọ́run náà ni.
Ẹ jẹ́ kí n béèrè lé, ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ ṣe wà yìí, bóyá ẹ̀yin máa ń bá àwọn èèyàn ra, a fẹ́ ra dọ́là ní ìlú òyìnbó, a fẹ́ sanwó ní dọ́là, àwa ní náírà. Ṣé ẹ̀yin máa ń ṣe gbogbo ìyẹn lọ́dọ̀ tí?
Ẹ àwọn yẹn, àwọn tó máa ń ṣe yẹn náà tó wà, bureau de change la máa ń pè é.
Bureau de change ni àwọn yẹn.
So àwa ní wọn bí partner ni. Torí àwa kò ń ṣe, àwa ò major lórí yẹn. Ṣùgbọ́n tá a bá lẹ́ni tó fẹ́ change, à pè wọ́n. Àwa náà fẹ́ change, à pè wọ́n. So that àwọn yẹn náà ṣe.
Wọ́n bá yín ṣe.
So ṣe mọ̀ pé ó ní nǹkan tá à ń pè ní specialization. Ẹ kéèyàn má di jack of all trades.
Master of nothing.
Yeah.
Master of nonsense.
Nonsense ni o, torí tó bá ti pọ̀ jù.
Ó dá ìyá wa. A tún fẹ́ lọ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí ká tún fi ẹsẹ̀ rajó ńlé. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò ńlé?
Okay. Ẹ jẹ́ ká wò Mo rá bàbá. Adẹ̀jókòó ní fọlọ́run ayérayé.
A lè ra náà lórí ìjókòó.
Arúgbó ọjọ́, ẹlẹ́bùrú ìkẹ́.
Gẹ́gẹ́gẹ́gẹ́.
Mo rá bàbá fọlọ́run ayérayé.
Yes, kẹ́.
Òun larúgbó ọjọ́, ẹlẹ́bùrú Hey, mighty God, mighty God, ìwọ lọ́pẹ́ yẹ.
ìkẹ́. Yéyé.
The lover of my soul, Olólùfẹ́ ọkàn mi, Èmi ni o.
Ṣé ilẹ̀ compose orin? Ah ah. A sì máa ń kọrin káàkiri.
Mighty God nìyẹn. Ẹ̀hẹ́n, ó ti ẹ̀rí pé mo sọ fún yín pé ó ti jáde tipẹ́.
Ẹ rí pé èmi gan ti ń bá yín kọ.
Èmi náà rí, mo rí pé ti wà náà ẹ̀mí.
Ẹ̀yin aráyé, Wọ́n ní ká lọ wo Mighty God àbí Mo Rá Bàbá.
Yeah, Mighty God.
Mighty God.
Bẹ́ẹ̀ni.
Ká fi yin Ọlọ́run ọba ọba òkè lógo, ká fi fẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká máa wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ yẹn ara lè má ti lọ síbi kankan. Á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá náà lẹ́wà tẹ́tí bára yín láàárọ̀ yìí níbi táwa kalẹ̀ sí tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Bẹ́ẹ̀ dẹ́ rí èmi àti ìyá wa, Yomi
Fọláṣadé, ẹ tí ẹ gbọ́dọ̀ gbàgbé mọ́.
Mi ò gbọ́dọ̀ gbàgbé, mi ò gbọ́dọ̀ gbàgbé. Yomi Fọláṣẹlé náà lájọ wà lórí ètò lénìí. Wọ́n jẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan, wọ́n tiẹ̀ pera wọn ní total woman. Nítorí pé èmi tí èmi bá ti ríru wọn, mo máa ń pè wọ́n ní four woman. Kò ṣe four man nìkan ló wà, four woman náà wà. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ń ṣe. Àwọn ni olórin ẹ̀mí, àwọn ni gbajúgbajà oníṣòwò pàtàkì. Àwọn náà ni à ń àwọn ni Motivational speaker.
Counselor, motivational speaker. Bẹ́ẹ̀ni.
Eyín mi fẹ́ yọ bọ́lẹ̀.
Ẹ má jẹ́ yọ o.
Wọ́n jẹ́ eyín mi ó yọ bọ́lẹ̀. Àti oríṣiríṣi nǹkan ni ìyá wa ń ṣe. Ìyá wa, ẹ ṣe kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé mà.
Ẹ̀rọ àmọ́ mo ṣe yín lálejò, ṣé ń bínú ni?
Inú mò ń gbà wẹ̀.
Ah, ẹ wà ní orí Mountain.
Mo wà lórí òkè.
Ó dáa, ẹ ti fi yẹn jẹ mí. Ẹ ti fi yẹn jẹ mí. Eyín ò gbọ́dọ̀ wà nípa àkàrà nìkan náà.
Nìkan ni, bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé ńgbà a bẹ̀rẹ̀ ètò yìí, mo sọ pé bẹ́ẹ̀ èèyàn bá jẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà, kò ní mọ ìgbà tó yẹ kó jẹun yàtọ̀ sí ìgbà tí ò yẹ kó jẹun.
Kó jẹun àti ìgbà tí ò yẹ kó in fact, Ó ti dáa fẹ́ nìyẹn.
Ah, ó dáa, ó dáa. Ọlọ́run á túbọ̀ máa sọ agbára dọ̀tun lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ jẹ́ sáré yà sídìí iṣẹ́ motivational speaker díẹ̀ ká tó tún padà sí ibi ibòmíì. Kí lẹ tún ṣe bára yín nídìí motivational speaker?
Ẹ ṣe rí yẹn, actually, mi ò wá lọ. Ọlọ́run endow mi níyẹn ni.
Èmi gan ti rí. Níbi ẹ ṣe jókòó tẹ́ fẹ̀yìntì tẹ́ relax.
So ṣe rí Láti kékeré, in fact, mo fẹ́ lè sọ pé láti secondary school, primary school, àwọn nǹkan tó jẹ́ pé mi ò tí ì personally experience, ṣùgbọ́n tọ́lọ́run ti fún mi ní àwọn ọgbọ́n yẹn láti tọ́ àwọn èèyàn sọ́nà.
Ìmọ̀ yẹn.
So màá ríra mi láàárín àwọn colleague, àwọn even àgbàlagbà.
Kábíyèsí.
So láti máa tọ́ wọn, láti máa darí wọn sọ́nà nípa ìtọ́ni Ọlọ́run. Because ṣé mo ní ayé yìí pé èèyàn need, there is always a safety in direction. Nínú vision, ẹ má bínú pé mo sọ òyìnbó.
Ṣe pàtàkì. Àti gbọ́ bá ọ̀nà àti gbọ́.
So then gradually ó ń dàgbà, àwọn ìtọ́ni, then relationship èèyàn náà pẹ̀lú Ọlọ́run, á máa fòye àwọn nǹkan kan yéèyàn. So èmi tí ó ti fún mi láwọn ọ̀ràn yẹn láti kékeré, so mo dẹ̀ ń dàgbà sí náà. Ó dẹ̀ wá fi àwọn ẹ̀bùn èèyàn náà yí mi ká tí mo pè ní mentor. Oh, so èèyàn náà ń grow.
Ẹ ní ọ̀pọ̀lọpọ̀ mentor nídìí à ń ṣe Ẹ jẹ́ n kọ́kọ́ béèrè lè pé apá abo lẹ́yìn tí lẹ fi kalẹ̀ sí nídìí pé à ń gbani níyànjú.
Bẹ́ẹ̀ ni, láti lè. Ṣé ẹ mọ̀, ọ̀rọ̀ ilé ayé pọ̀ gan. Ṣùgbọ́n major tèmi lórí ìgbéyàwó àti ìtọ́ni láti tọ́ àwọn ọ̀dọ́ sọ́nà.
Lórí ìgbéyàwó Kí ló dé tẹ́ ẹ mú ìgbéyàwó?
Ṣé ẹ mọ̀ pé ìgbà míì tí Ọlọ́run bá fẹ́ lò yàn fún nǹkan, ó máa fẹ́ ní ẹ ṣàpẹẹrẹ. So ó máa jẹ́ kí èèyàn náà ní life experience so that you be an authority nínú nǹkan yẹn.
Nínú nǹkan
So tẹ́ ẹ bá ń bẹ́ lòmíì sọ̀rọ̀ tó ní ẹ kó lè yé yín, pé kí ló tí rí.
Kí ló rí?
A fẹ́ kọ pé no, tọ́lọ́run bá lè tó dẹ̀ ṣe báyìí báyìí, so èèyàn á lè ní àwọn òtítọ́, àwọn ẹ̀rí tó dájú, real life experience láti fi tọ́ wọn.
Ẹ jẹ́ n bèèrè eléyìí, ìgbéyàwó tí yín gangan ti tó ọdún mélòó?
Nínú oṣù tá a wà yìí ló pé ọdún 13.
Ọdún 13, 13 years of God's faithfulness.
13 years. Mo like yẹn wà nú ẹ̀mí o. Nǹkan tí mo tag ẹ ní 13 years of God's faithfulness.
Faithfulness ni.
He is Ó faithful gan bàbá yìí.
Faithfulness ni.
Ó faithful.
Ah, ah.
Kì í ṣe nípa ipá kó Ah, faithfulness.
Ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin. Faithfulness ni.
You are too much.
Faithfulness Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Kì í ṣe tèèyàn.
Kò ń ṣe tọgbọ́n orí o.
Ń bo.
Bẹ́ẹ̀ ni.
Faithfulness Ọlọ́run ni.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. A máa tì yín síwájú àti síwájú sí i.
Àmín mà. Amen.
Ẹ jẹ́ ń ṣe báyìí nídìí motivational, iṣẹ́ motivational speaker yẹn. Kí ni àwọn nǹkan Tẹ́ ẹ ti bá pàdé, tí ẹ̀yin gan ẹ̀ tí ẹ lérò pé ẹ lè bá pàdé? Ká sọ̀rọ̀ pé bóyá advantages.
Ok, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú láti nǹkan téèyàn bá pàdé. Mo rántí ọdún tí mò ń serve ní Delta State. Ṣe rí nígbà yìí, èmi gan fúnra mi, mò ń go through life experience. It's a trying period for me. Mo kì í kan sọ pé kóbìnrin kó ṣe introduction and the next thing was to be marriage. Ṣùgbọ́n Ọlọ́run wá pọ̀sẹ̀, ó wà láwọn nǹkan kan kó ṣẹlẹ̀. So láàárín ọdún 5 yẹn lèmi wà. So ìgbà tí mo wá dé state yìí, kí n tó débẹ̀, mo sọ fún yín nípa ìtọ́ni Ọlọ́run. Ìgbà tí gbogbo èèyàn ń gba call up letter, ah, èmi ti sọ nǹkan kan, Ọlọ́run, èmi ò lọ north o. Èmi yìí, ó dẹ̀ gbọ́. So I saw that revelation pé òun mú ẹ lọ sí State House. Mo wá ń béèrè pé, ẹjọ́, ìlú wo náà ń pè ní State House? Unfortunately, mi rí, ṣùgbọ́n gbà tí mo débẹ̀, ó yé mi. Delta, ibi tẹ́ ẹ̀ mọ̀ rí. Ó ní program wọn that the pastor has to call me out from the back, tó sọ gbogbo nǹkan tèmi ti mọ̀ nílé. Mo kàn ń wò pé Ọlọ́run tún wá mi dé, ó tún wá mi débi. So kí ni mo wá fẹ́ fàyọ? I was made to be the state mama ní Delta. Níbẹ̀ ni mo wá rán àwọn èèyàn tó jẹ́ pé nǹkan tó ń pass through. Èmi fúnra mi, màmá ń lé, mo mọ ibi tí tèmi wà o.
Tó tẹ́ gbé kọ́ sí.
Ṣùgbọ́n ṣe ló ṣe Yes, ṣùgbọ́n torí pé Ọlọ́run wà nínú ìrìn àjò, ó dẹ̀ yé mi, àjọ ń sọ, so mi ò gbé lórí. Ṣùgbọ́n àwọn ẹlòmíì, ó lò mí láti jẹ́ ìtùnú Fún ọ̀pọ̀lọpọ̀ tó ń pass through irú situation bẹ́ẹ̀ yẹn.
fún wọn.
So tán bá wá, màá lọ. So tán bá kàn lọ, màá kàn rẹ́rìn pé
Ẹ sì mọ tèmi gan dojú kọ lọ́wọ́.
So and there's something máa ń sọ fún wọn gbà, ah, gbà wo ní pápá máa wà, màá ní, "Oh, ó busy."
Papa's coming.
Ó wà ní Ìbàdàn. Mi ì léèyàn Ìbàdàn, mi ì ṣe ọmọ Ìbàdàn. Ṣùgbọ́n ṣé mọ̀ pé gbà mí tẹ́ tá bá jẹ́rú Ọlọ́run, á máa sọ̀rọ̀ láti inú wa. That's my handsome husband came from Ìbàdàn. Ọlọ́run ní ìwọ wá máa lọ sí Èkó. Ó wá láti Ìbàdàn. So ṣe rí, mo lè sọ pé àwọn advantage nínú ìpè ẹ̀, á dẹ̀ máa yanjú ọ̀rọ̀ èèyàn, á dẹ̀ máa settle and so many beautiful things tí mi ò lè sọ.
Ní díẹ̀díẹ̀. And so many beautiful Nísìnyí tẹ́ ti wá ń ṣiṣẹ́ motivational speaker yìí, tẹ́ dẹ̀ ń gba àwọn ìdílé ní ìmọ̀ràn lóríṣiríṣi, kí ni àwọn nǹkan tọ́lọ́run ti gbọ́wọ́ yín ṣe tẹ́ lè tọ́ka sí ìṣẹ́jú kan?
Pé tọ́lọ́run ṣe. Ẹ kì í ṣe nípa ipá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ń lo ìpè tó pè mí sí yẹn láti tún ilé ṣe. Ẹlòmíì, ó ti ní àwọn nǹkan tí ò yẹ kó tiẹ̀ fa ìdààmú nínú ilé èèyàn. Ṣé mo pé marriage tá à ń sọ lẹ́ẹ̀kan yẹn, ordinary toothpaste, ó tẹ́, ó tẹ́ dáadáa, ó lè fa separation.
Tí ò kọ̀ pẹ́ rárá.
So láti lè kọ́ àwọn obìnrin ní ìmọ̀ àti ọgbọ́n Ọlọ́run to manage situation, to manage crisis. Ó máa wà, there is no made man, no made woman. Olúkálukú tó ibi tá a ti wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ẹnìyẹn á kọ́ láti background kan ni. Èmi náà ní tèmi. So tó bá dé, a máa sọ wípé irọ́, o lè gbé tiẹ̀ wá bàbá.
O lè ṣe báyìí.
So Ọgbọ́n láti máa tọ́ ara wa sọ́nà pẹ̀lú ọgbọ́n Ọlọ́run láti lè ṣe nǹkan tó tọ́, kéèyàn dẹ̀ lè lálàáfíà. Kò ń ṣe pé gbogbo èèyàn ni ò ní wèrè. I'm sorry to use that word. Ṣùgbọ́n ẹlòmíì á wò pé no, you don't have to display that thing. Á dẹ̀ rọra fọgbọ́n, á dẹ̀ toró fẹ́ nísinmi, toró fẹ́ lálàáfíà. So láti máa tọ́ra, so nípa àwọn ìgbìyànjú láti bá àwọn èèyàn sọ̀rọ̀, Ọlọ́run ti jẹ́ kí àlàáfíà wà ní ilé àwọn èèyàn.
Nínú ilé àwọn
Ó dẹ̀ ń jẹ́ kóbìnrin náà, kọ́kùnrin náà kó lálàáfíà. You live your life to the fullest. A ní láti fúnra wa ní BP. A ní láti for what? Ọmọ ọdún mélòó máa ń sọ fún àwọn èèyàn, mo ṣe celebrate 42 ní mi. I'm a small girl. So I'm too young to die.
Too young to die o.
So I ní láti calm down.
Tó bá tẹ̀ ti dọ̀rọ̀ gbéyàwó, too young to die Ẹ dákun.
To die. I cannot come and kill myself.
Ẹ bóyá kí n sọ pé ìyá wa, ẹ sì máa padà wá sórí ètò yìí. Tẹ́ máa wá gbà wá ní ìmọ̀ràn.
I'm for you. Always at your service, ma.
A máa fún yín ní àkòrí kan tá a máa fi sọ̀rọ̀ lé lórí lọ́jọ́ yẹn ní kò pẹ́ kò pẹ́.
Tá a máa sọ̀rọ̀ lé lórí ẹ̀. Èmi ní tiyín ní tòótọ́.
Ṣé ẹ wà, ẹ wà. Ẹ jẹ́ n padà sídìí iṣẹ́ orin ẹ̀mí. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́, nítorí àsìkò wa ti sáré?
Lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run fún mi ní iṣẹ́ pàtàkì kan láti sìn Yorùbá ènìyàn, to worship God for his faithfulness.
Láti yìn ni.
Láti sìn, worship.
Sìn lẹ́yìn fẹ́ lò.
Ṣé mọ̀ pé ìyìn, the program itself, a tag ẹ̀ ní worship, ní sísin Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́. Fún kíni? For God's faithfulness.
Ẹ̀yin náà, ìyáàfin, ẹ máa agree pẹ̀lú mi pé faithfulness Ọlọ́run ló dì wá mú lórílẹ̀‐èdè yìí.
Òun ló dì wá mú.
Gbogbo nǹkan tá a jẹ́, whatever anybody lè wà lénìí, oh, it is God's faithfulness. So a fẹ́ yìn ín, a fẹ́ sìn ín fún títóbi ẹ̀ àti fún faithfulness ẹ̀.
Nígbà wo wá ni?
It's coming up 7th of August ní l'Ékòó ń bí yìí ní kò láìpẹ́, in fact, kò ó súnmọ́ wa.
Ní kò pẹ́, kò pẹ́ yìí tí ẹ Ah, Níbo láti wá yìn?
Yeah. Ní kò jìnnà níbí ní the Apostolic Church, Ìjàyè Road, ní stadium, very close to stadium and the local government. So it's a large place, social distancing is allowed.
Àwọn wo lẹ ń wò tẹ́ jọ fẹ́ yin Ọlọ́run lọ́jọ́?
Ta fẹ́ yin Ọlọ́run, àwọn ọ̀pọ̀ olórin ẹ̀mí tọ́lọ́run mọ̀.
Tọ́lọ́run Ẹ fẹ́ dákọ wọn.
Ṣe mọ̀ pé gbà mí tẹ́ ẹ̀ bá ti sọ pé ẹ jẹ́ ká save ẹ̀.
Ká fi save ẹ̀.
Ẹ wá ẹyin suspense tí mo fẹ́ fi yín sí, mo fẹ́ kẹ́ wá ní kẹ́ wá come and discover it.
Great suspense. Hey.
Ṣùgbọ́n àwọn tó máa yan Ọlọ́run nínú ẹ̀mí àti nínú òtítọ́, ẹ gbàgbé ara yín, ẹ yìn.
Á yin Ọlọ́run. Èmi gan- èmi gan wà ńbẹ̀. Ń wà ńbẹ̀, àjọ yin Ọlọ́run lọ́jọ́ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àjọ yin Ọlọ́run. Àbí ẹ fẹ́ kí n wá ní?
Bẹ́ẹ̀ ni, ó tó yìn o. Olúwa tó mi, ó tó mi ṣọlá. Oh, mo gbàgbé yẹn.
Gẹ́ngẹ́ngẹ́ngẹ́.
Ìkarùn-ún Mighty God nìyẹn. Olúwa tó mi ṣọlá, ó tó mi yìn, ó tó mi ṣayọ̀, ó tó mi ṣògo, everything.
Ó tó Ọba tó dá mi láre, ó tó mi yìn, ó tó mi ṣọlá.
Kábíyèsí, ó tó mi ṣọlá. Mo gbé fún
Gẹ́gẹ́gẹ́gẹ́.
Kábíyèsí ni.
Ringo mi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èmi náà mọ̀ pé olórin lẹ́yìn náà. Mo ti rí àwọn, mo ti wo sá, mo ti wò.
Wọ́n wí bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀.
Mo ti rí, mo ti rí vision yẹn.
Wọ́n wí bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀.
Oh.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ìṣe tá a bá ti ríra wa, sọ ẹ̀mí ni a ti máa ti jọ click wọnú ẹ̀.
Bẹ́ẹ̀ ni Yorùbá sọ, Yorùbá kọ́ ló sọ, Bíbélì sọ, Bíbélì ló sọ, ó ní ẹ̀mí ni Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ẹ já sílẹ̀ báwọn. Ìyá wa, àsìkò mi ti sáré. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ bá mi ṣe àfihàn gbogbo ibi tí àwọn aráalé tí wọ́n ti lè bá yín pàdé, bóyá lórí Facebook, lórí Instagram, lórí YouTube.
Okay. Mo wà ní Facebook. Tẹ́ bá ṣáà ti kọ Olúyọmí Fọláṣẹlé, ẹ rí mi ọmọ yín bẹ́ẹ̀.
Olúyọmí Fọláṣílẹ̀.
Tẹ́ bá lọ sí YouTube, just ẹ kàn pé, ẹ kàn type, ẹ kàn pé, kàn ṣe pípé. Ẹ type Yomi Fọláṣẹlé.
Yomi
Instagram, Yomi Fọláṣẹlé. That's the stage name.
Okay, Yomi Fọláṣílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Fẹ́ YouTube nǹkan tá a bá fẹ́ rí àwọn orin yín.
Yomi Fọláṣẹlé. Ẹ máa rí mbẹ́. Tẹ́ bá ti tẹ Yomi Fọláṣẹlé, you will see all my song.
Gbogbo bí tẹ́ ti lè bá ìyá wa pàdé, àlejò tèmi, ó dàbí pé kájọ máa yẹn, kájọ máa roll ẹ̀ lọ láàárọ̀ ẹ̀ ní ká má parí ẹ̀.
A máa lọ ní bẹ́ẹ̀ ni, kó máa lọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àsìkò mi ò ṣe kí ni, ó sáré, èmi pàápàá mò ń sáré tẹ̀lé. Gbogbo yín ẹ̀ tẹ́ ti darapọ̀ mọ́ wa lénìí, ó dá mi lójú pé ẹ̀yin náà gbádùn ara yín dọ̀bà dọ̀bà, ẹ̀ sì ti kọ́ ẹ̀kọ́ kan tàbí èkejì. Ẹ̀yin àti wa ń dágbére lénìí náà rèé. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́ Ayọ̀olúwa Ṣeun Fúnmi Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ́. Tẹ́ bá fẹ́ bá èmi náà pàdé, ẹ̀ tẹ̀lé mi lórí gbogbo ẹ̀rọ ayélujára mi pátápátá, @Ọ̀nàbàjọ́ Ọláwálé, Ọ̀nàbàjọ́ Ọláwálé, Facebook, Instagram, YouTube. Àwọn ìjọba wọ́n fi kíní lu Wọ́n ní kó mọ̀ sinmi náà.
Twitter.
@Ọ̀nàbàjọ́ Ọláwálé, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ rí náà lè máa rí. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tó gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa rí ń bẹ̀. Mo ṣe wá ń dágbére tí mò ń pé kì í dùn púpọ̀ sókè, òun náà ní ọgbọ̀gbẹ̀. Ìyá wa, ẹ bá mi fi orin kan kẹ́ ẹ bá mi fi dágbére fún àwọn aráalé pé eré àtayọ̀ náà láti fi padà.
Olúwa tó mi, ó tó mi ṣọlá. Olúwa tó mi, ó tó mi ṣọlá. Ó tó mi ṣayọ̀, tó mi wò, tó mi sìn, ó tó mi ṣògo.
Olúwa tó mi,
ó tó mi ṣọlá.
Èmi ti ní ọ ní bàbá.
Ee, ó tó mi ṣọlá.
torí wọ́n láláfẹ̀yìntì mi.
Kábíyèsí o, Olúwa tó wá yìn, ó tó wá ṣọlá.
Ẹ wo.
Tó mi ṣayọ̀, tó mi wò, tó mi sìn, ó tó mi ṣògo.
Ó tó mi, ó tó mi, ó tó mi ṣe gbogbo nǹkan.
Ó tó ní everything is all in all, gbogbo
ó tó mi bù jẹun, ó tó mi gbórí lé láyà, ó tó mi ṣe
everything. Ìwọ ṣáà ti fọlọ́run sí.
Ẹ̀yin tèmi, ire àtayọ̀ ní kí n fi pàdé lóòrọ̀ ọ̀la. Bye bye. Ẹ bá ń jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́.
Ẹ ṣé gan ni.